Ọlọ́run.
Kí lọ́lọ́run sọ ń pa àwọn Yorùbá Nation àti Sunday Igboho?
Bàbá.
Mo fẹ́ kẹ́ ẹ là á mọ́lẹ̀.
Yorùbá Nation yóò dúró.
Ah, bàbá.
Yóò dúró.
Ìtàkùn àgbáyé lẹ mọ̀ wá.
Ẹ gbọ́, yóò dúró.
Tó confirm.
Àní yóò dúró, ṣùgbọ́n bàbá, á mú jàgídíjàgan dúkù Gbogbo ẹ̀ á mú kúrò.
Kúò.
Ọba ó finú konú pẹ̀lú ìjòyè, ìjòyè ó finú konú pẹ̀lú ará pẹ̀lú àdúgbò. Ẹgẹ́tì àwọn tó ṣe ẹgẹ́tì kìí ṣe kí ọlọ́lá lọ báyìí lọ́nà Kútọ́nù, kí ọba gba ọ̀nà Ṣẹpẹtẹ̀rí lọ, ká sọ pé àwọn wá àwọn Yorùbá Nation.
Ṣùgbọ́n sùọ̀.
Bàbá, ó sùọ̀.
Ẹ̀rí ń wájú.
Tí a bá dàrí ara wa rú.
Ẹ wá ń sọ pé ìbò 2023 tí kálukú ti náwó sí, àìmọye búfànù tí ń gbowó wọlé, ẹni bò ní wáyé. Ẹ má sọ bá ní sọjí gbangba ta, ẹ má sọ bá níwà.
Ìsọjí gbangba ni mò ń ṣe yìí. Ìsọjí gbangba àtàwọn orí fẹ́fẹ́ ni mò ń ṣe yìí. Àwọn kan kóra jọ, wọn ní wọn pásítọ̀ ni wọ́n di kóòtù, wọ́n lọ síbi 40, wọ́n ń gbàdúrà kó tó bá ní jẹ́ kí Tinubu débẹ̀. Ṣé mo sọ fún yín last time pé kò lè débẹ̀? Ebi kò tí ì yá, bẹ́ẹ̀ náà la wà yé, bẹ́ẹ̀ ni mo wà yìí. Ṣé rí Tinubu kọ́ ló
Hey.
Bàbá.
Ah. Hey.
Sọ̀rọ̀ Tinubu ò ní nǹkan kan ṣe pẹ̀lú ipò ààrẹ.
Kábíyèsí Olódùmarè, kò ní nǹkan kan sí pẹ̀lú ipò ààrẹ.
Èrò ẹ̀ ni pé pẹ̀lú gbogbo akitiyan òun lórílẹ̀ orílẹ̀ Nàìjíríà, pé bóyá wọ́n lè fi compensate wọn. Wọ́n dẹ̀ promise ẹ̀ on nothing.
Nothing ni.
But ó gbàgbọ́ sẹ́wọ̀n.
Ní ọ̀dọ̀ bá wá sọ ti Tinubu, ọmọ wọn tí wọ́n trust, tí wọ́n sọ pé wọ́n ń fọwọ́ rẹ̀ babíra yá káàkiri pé owó náà ti wá ní owó náà, yàrá wa ní nǹkan kan ní.
Èwo ló ń bẹ̀?
Ẹ tún sọ̀rọ̀ Ọ̀ṣínbàjò, bẹ́ẹ̀ bá sọ Tinubu, ṣé Ọ̀ṣínbàjò náà kò tún sùọ̀?
Àánú wọn ń ṣe mí.
Àánú wọn ń ṣe yín.
Olúwa ń gbọ́.
Hey, yeah.
Oníkálukú wọn ló ní tó fi wọ́n fẹ́ ná díẹ̀ nínú ohun tí wọ́n ti kó jẹ ni. Mo sọ bẹ́ẹ̀ ní gbangba.
Wọ́n fẹ́ ná díẹ̀
Wọ́n fẹ́ kàn fi díẹ̀ ṣòfò ń bẹ̀ náà fi promise gbogbo wọn.
Bàbá yìí, ẹ̀rù mọ̀ ń bà mí fọ́ ọ̀rọ̀ tẹ́ ń sọ yìí.
Kábíyèsí, ẹja bẹ̀rù Ọlọ́run ọ̀gá ògo.
Àmẹ̀sí tó wá tún jẹ́ Yíbò ńkọ́? Tá bá tiẹ̀ pé bẹ́rìbẹ̀ Yorùbá, wọn ò fẹ́ Yorùbá ni, Haúsá ò sì tún lè bọ́ bẹ̀ mọ́. Ṣé Àmẹ̀sí tó tún jẹ́ pé àwo wọn ni látilẹ̀ tí ẹ kò jẹ gan?
Bàbá, mo fẹ́ sọ̀rọ̀ kan ní gbangba kẹ́ gbọ́ dáadáa. Bàbá Ọbásanjọ́ mọ gbogbo ohun tí mò ń wí, ó yé wọn, ó yé wọn dáadáa. Ẹ rí i pé wọn ò ní sọ̀rọ̀ bẹ́lẹ̀ ìwà òun fẹ́ jẹ president, and go ahead. Peter wá, go ahead. Ah, bàbá, èmi ni mo fẹ́ kẹ́ jẹ́ bàbá lẹ́yìn mi, I stand behind you, go ahead.
Ọmọ gbogbo ẹ̀.
Kábíyèsí Olódùmarè, bàbá.
Ṣé wòlíì ni bàbá Ọbásanjọ́ ni?
Ẹ kìí ṣe wòlíì, ṣùgbọ́n sójà, sójà yìí sójà àmì ọ̀bẹ sí.
Tọgbọ́nú gbọ́n lẹ́yìn.
Ní mo bá ṣe máa ń sọ ní kínní, ológun ológun ọmọ jẹ́. Ìṣọ̀kan ológun kìí ṣẹgbẹ́ tó lóṣèlú. Ìṣọ̀kan àwọn ológun kìí ṣẹgbẹ́ tí ọmọ ìlú. Bàbá, ìṣọ̀kan àwọn ológun kìí ṣe, ó ti kọjá pé ìlú Yorùbá wọn fẹ́ jà fún, no, Haúsá wọn fẹ́ jà fún, no, no, no.
Ṣé ológun ó tún máa ṣe meeting láyé olóṣèlú ni?
They have their own unity beyond any political or any politics.
Wọ́n kóra wọn jẹ.
Bàbá, ẹja fi yẹn lẹ̀.
Ẹgbẹ́ wa ń wé yìí, Ọ̀ṣínbàjò ti lọ ọ̀dọ̀ Babangida tí Babangida ti lù ló ń tẹ. Ọ̀ṣínbàjò ti lọ tó lòun rí bí ọmọlúàbí èèyàn tó ṣe é fọkàn tán. Àbí kí lẹ fẹ́ wí? Ológun sáà ni Babangida.
Ẹ sà, kí ló sọ fún Tinubu? Kí ló sọ fún Tinubu?
Kò against ẹ.
Kò sọ pé òun bá kẹ. Ó ní it is well.
Once a soldier, always a soldier.
Ó ti tán, ọ̀rọ̀ mi ti yé tí mo fẹ́ sọ lẹ́ẹ̀kan nù.
Bàbá o.
Kábíyèsí.
Àwọn ọmọ yín wọ́n ti sí àkíní rẹpẹtẹ, ojú ẹ̀ sì ti kún. Ẹ gbàdúrà fún wọn ká tó máa lọ.
Tọ́, kí n tó gbàdúrà fún gbogbo ènìyàn lápapọ̀, mo bẹ̀ gbogbo ìránṣẹ́ Ọlọ́run pátá, tí ẹ bá tó bá jẹ́ pé tòótọ́ lẹ ní ìpè, ẹ gbàgbé ohunkóhun báyìí, ẹ gbàgbé ẹ̀yin aríran sọtẹ́lẹ̀ ìran mímú ọ̀nà àbáyọ, ẹ padà sínú àdúrà. Ẹ jẹ́ ká gbàdúrà fún orílẹ̀-èdè bàbá.
Ṣé arógun tí mo rí tó ń bọ̀ yìí, bàbá, ẹ wá gbọ́ gbègede lórí ẹ̀. Kì í ṣogun tí ó borí Nàìjíríà, ṣùgbọ́n àfẹ́ kó jà torí ẹ̀mí tó bá ṣòfò ní padà wá mọ́. Ẹ gbàdúrà fún Nàìjíríà, mo ké o.
Kí ni plan federal government lórí Nàìjíríà ní 2023?
Ah, bàbá.
Kí lọ́lọ́run wí ń pa ẹ̀?
Federal government ní plan ara wọn. Wọ́n á dẹ̀ gbé plan ara wọn jáde very soon.
Wọ́n ní plan ara wọn.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n yọ jáde bíi jókà.
Kì í ṣe plan gbogbo ayé, kì í ṣe plan gbogbo Nàìjíríà. Nígbà tó bá jáde
Plan tara wọn tí wọ́n rárá mú báyìí bí ìgbà téèyàn bá yọ jókà jáde.
Tí gbogbo àwọn tó gba fọ́ọ̀mù president, gbogbo ẹ̀ tákọ̀ fìdí jálẹ̀ gbòò.
Ah, 100 million ẹ sọmọdé kékeré, owó mọ̀lẹ́dógún lẹ̀.
Bàbá.
Èyí á gba fọ́ọ̀mù 100 million kí wọ́n wá sọ pé ẹ̀kọ́ lọ lè lọ rọ́kúnlé. Hey,
Ẹ jẹ́ ètè sọ fáwọn tó jẹ́ bíi tọ́ọ̀gì wọn, kìnìkan kìnìkan tán náà wọ́n jà fún wọn, kẹ́hìntì lọ rẹ rọra.
Kí wọ́n lọ rọra.
Òótọ́ ni mo sọ fún yín, bàbá. Kó ní kálukú gbàdúrà ààbò fún ìlú tá a wà, fún ilé tá a wà, fádùúgbò tá a wà, fún ìpínlẹ̀ tá a wà, fún orílẹ̀-èdè Nàìjíríà lápapọ̀.
Kó kálukú lọ gbà, kó lọ gbà àdúrà fún ààbò.
Nígbà àdúrà yẹn Tá a bá gbàdúrà yẹn, tàdúrà yẹn bá gbà tá, bàbá, there are going to be settlement. Àwa jókòó, àwa pé kéèkì sí mẹ́ta.
Ṣùgbọ́n kùrukùru sì wà wájú báyìí.
Kùrukùru tó wà bẹ́ẹ̀, tó wà náà, kùrukùru náà ni mò ń sọ ìsà.
Ẹ ló lè já anytime.
Kábíyèsí Olódùmarè.
Ha, ọdọwọ́ Ọlọ́run.
Kó so mi ò wá ní kó mọ̀ jà, mi sọ pé kó mọ̀ dùgbẹ̀dùgbẹ̀, mi ò ní kó mọ̀ jà. Tó bá já, kó já lórí àwọn tó pète rẹ̀, kó mọ̀ já lérí àwọn tí ò mọ nǹkan kan, tí ò lọ́wọ́ lẹ́sẹ̀ nínú wàhálà Nàìjíríà.
Kábíyèsí Ọlọ́run. Nọ́mbà tẹ́ mọ̀ pé bàbá sí rèé: +2348035530957, +2348035530957.